Àwọn oníṣẹ́ẹ̀bí wọ́n ti yìnbọn pa ọ̀kan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú agbègbè Ogun West nílé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Ọlámilẹ́kan Adéọlá Solomon tọ́pọ̀ èèyàn mọ̀ sí Yáyì, ìyún Adéníyì Sanni, tó sì jẹ́ pé ojú títì ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rí òkú Adéníyì Sanni. Gẹ́gẹ́ bí agbẹnusọ Sẹ́nẹ́tọ̀ Yáyì tó kúrò ní ipò sẹ́nẹ́tọ̀ ní ìpínlẹ̀ Èkó bọ́ sí ìpínlẹ̀ Ògùn láìpẹ́ yìí bó ṣe sọ, ìyẹn Ọ̀gbẹ́ni Káyọ̀dé Ọdúnaró, ó ní ọjọ́ Sátọ̀dé ni wọ́n rí òkú Adéníyì Sanni lójú títì, ìyẹn ní Toyota bus stop tó wà lágbègbè Ọ̀ṣọ́dì ní ìpínlẹ̀ Èkó. Báwo wá níṣẹ̀lẹ̀ ṣe ṣẹlẹ̀? Káyọ̀dé Ọdúnaró ní àsìkò tí Adéníyì Sanni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Yáyì tó ń kọjá làwọn ẹ̀ṣọ́ ààbò, ìyẹn àwọn agbófinró, ni wọ́n dá a lọ́nà láti yẹ ìwé mọ́tò ẹ̀ wò. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ ní Adéníyì Sanni yọ fóònù ẹ̀ tó pe ìyàwó ẹ̀ nílé pé kó bóun fi gbogbo àwọn ìwé mọ́tò òun, kó bóun fi ránṣẹ́ sórí ẹ̀rọ ayélujára WhatsApp fóònù òun. Ṣùgbọ́n wọn nígbà tí ìyàwó Adéníyì Sanni tó fi àwọn ìwé náà ránṣẹ́ ń ló pe ọkọ ẹ̀ láti pè pé bóyá ó ti rí i, ṣùgbọ́n tó ní nọ́mbà ọkọ ẹ̀ kò lọ mọ́. Èyí ni wọ́n ló jẹ́ kẹ́rù máa bo obìnrin náà, tó sì bẹ̀rẹ̀ sí ní máa pe àwọn tó súnmọ́ Adéníyì Sanni pé ọkọ òun ò máa gbé fóònù mọ́, bẹ́ẹ̀ ni fóònù ẹ̀ ò lọ. Báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wá Adéníyì Sanni o, tí wọn kò rí i. Ṣùgbọ́n tó jẹ́ pé ẹnìkan lára àwọn tí Adéníyì tó jẹ́ mọ̀lẹ́bí ẹ̀ ni wọ́n padà pè pé kán wá wo òkú ẹ̀ tí wọ́n ti fi ìbọn pa sójú títì, tó sì jẹ́ pé agbègbè Toyota bus stop lóṣòdì ni wọ́n ti rí òkú ọkùnrin náà tí wọ́n ti fi ìbọn ba gbogbo ara ẹ̀ jẹ́. Káyọ̀dé Ọdúnaró, ìyẹn agbẹnusọ Yáyì, ó ní ìṣẹ̀lẹ̀ bà Yáyì nínú jẹ́ nítorí pé Adéníyì Sanni àti Yáyì wọ́n ti jọ wà papọ̀ ńsìn yóò tó bí 20 ọdún sẹ́yìn, tó sì ní inú ìbànújẹ́ Yáyì wà nílùú Àbújá tó wà báyìí. Kódà tó ní inú ọkùnrin náà kò dùn rárá. Ṣùgbọ́n ó láwọn ti tó ọlọ́pàá létí, ìyẹn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, tó sì ti bẹ̀rẹ̀ ìwádìí láti fojú àwọn aṣebi tí wọ́n pa Adéníyì Sanni nípakúpa sójú títì láti fojú wọn hàn.